Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba tó jẹ́ kí ọjọ́ èní kó ṣojú wa. Ojú wa tún ti rójú o, òun tún ti ń gbóhùn báyìí. Mo fi eléyìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbi tí ọwọ́jà irinṣẹ́ wa tó dé. Mo ní pé ọ̀dọ̀ òdùn bí àkúbójú ọjọ́ ṣe rí, àkúbó ṣe ń lọ. Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi. Ẹni ọjọ́ Friday, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bó ṣe ń lọ náà nìyẹn. Àtúntì ń kásẹ̀ ètò àti oṣù, àtúntì ń kálẹ̀ díẹ̀díẹ̀ náà ni.
Ó tún ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nìyẹn. Tẹ́ bá wò ó, èní náà tún ní 20 ọjọ́, ogúnjọ́ nínú oṣù kínní. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. Ọláyínká Afọlábí lórúkọ tèmi. Ó tún ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nìyẹn. Bó dẹ̀ ṣe ń lọ, ayọ̀ ìdùnnú á máa wọlé tọ̀ wá. Ẹ kú ìjókòó, kẹ́ ẹ bá wa jẹ̀gbádùn ẹ̀ lónìí.
Wọ́n ní ẹkú ìjókòó, ẹ wá nǹkan fìdílé nǹkan ilé òkùnkùn nílé wa, ọ̀nà nínà wa. Ẹ ṣára mi cross leg bẹ́ẹ̀ ṣọ́ra wà yẹn. Báyẹ̀ pé télọ̀ ní yẹn ránṣọ ránṣọ, ọ̀rá máa fi etí kọ́ kẹ́sì wọn gé aṣọ lọ ẹ̀ ní ṣaṣọ gé. Báyìí jẹ́ gẹ́rígẹ́rí ni.
Tó bá já tún rí ṣe ní Ẹ ní sórí tí ò dáa.
àtúnrí ṣe ní. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ní Ẹ̀ ní sórí burúkú, orí rere lẹ́ máa ṣe.
orí rere lẹ́ ò máa ṣe.
Ó bá sì jẹ́ pé àwọn èèyàn wa ní àwọn kókò ṣeéṣe kí kọ̀ǹdọ́tọ̀ mọ̀ wò báyìí, ṣùgbọ́n àkòsí kí dírẹ́fà mọ̀ wò báyìí, ṣùgbọ́n ní ọ́fíìsì wọn, nílé iṣẹ́ wọn, wọ́n lè máa wò wá bá àwọn ẹ̀ka wọn, Àbí tí tọ́nù ò tí kàn tó lọ farasin ko sínú ọ́fíìsì wọn.
tàbí tí tọ́nù ò tí kàn.
Ẹ̀ ń gbọ́ wa, ẹ bá dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ ó mọ̀ mẹ́ra o. Nígbà tí ẹ̀ ń ra epo ní 170, tí bóyá pọ́n lè pọ̀ kàn ń ta ní 270.
Àwọn míì ta 300.
Wọ́n ta 300. Tẹ̀tí gbówó lówó mọ́tò gegege. Ní báyìí tíjọba àpapọ̀ ti wá ní o.
àwọn máa yọ
Àwọn ò tiẹ̀ tí ì yọ, ṣùgbọ́n a ti ń gbọ́ fìrìfìrì ẹ̀ pé ₦180 Ẹ mọ̀ bínú, wọ́n fẹ́ gbé sí, wọ́n ní kán máa tà á.
lọ́n ti fi sí báyìí.
Ó yẹ pé bóyá ìtàn fi ní kán máa gbé sí ní sìnkú tó fẹ́ fowó kún torí ètò ìrìn láti kọjá etí ìjọba kúkú ní kán máa rà á lọ, kán máa tà á fún yín lọ. Iye tẹ̀lẹ̀ tí ń gbé sí, ó ti gbé sí iye tí ẹ̀ ń fojú sùn tẹ́lẹ̀ náà epo máa jẹ́. Ṣùgbọ́n pé kíjọba tó sọ, ẹ jẹ́ ká kọ́ sọ ní ráńpẹ́ kékeré ni. Àwọn ilé epo kan wà jẹ́ pé bí wọ́n ṣe sọ pé epo wọn, epo wọn iná, Bovas àbí Bava, kílẹ̀ tí porúkọ ẹ̀?
Bovas.
Bovas. À ń gbóríyìn fún, kò sanwó fún wa, gbá ń gbóríyìn fún torí pé ó ń ṣiṣẹ́ Takuntakun.
takuntakun. Wọ́n dẹ̀ ń ṣèṣe ọmọlúàbí. Torí wọ́n jẹ́ kó yé wa pé tẹ́ ẹ bá dé ilé epo àwọn, tí wọ́n bá gbéwó lé jù, wọ́n ní ní ilé epo yẹn, ẹ ṣe fídíò, kẹ́ ṣe fídíò.
Kò kọjá 170 tó ń tà.
Bẹ́ẹ̀ ni Ó dẹ̀ sọ iye, ó sọ ibi tẹ́ máa tag òun mọ́ pé òun máa rí ẹni ilé epo yẹn gangan. Ẹ ṣe fídíò bẹ̀, ẹ bá lè rí ẹnìkan àbẹ́ni méjì mú níbẹ̀, ẹ ṣe fídíò bẹ̀ pé òun máa wá síbẹ̀. Ìdí nìyẹn tí gbogbo àwọn òṣìṣẹ́ pátá wọ́n dúró tí because wọ́n fẹ́ sọṣẹ́ nù.
Wọ́n fẹ́ pàdánù iṣẹ́ wọn.
Wọ́n ya dúró sí orí ọ̀rọ̀ yẹn.
Àwọn iṣẹ́ wọn lọ́kùnkúndùn.
Ló ṣe jẹ́ pé tẹ́ bá rí wọn ní Bovas, èrò máa pọ̀ torí pé kò gbà kí wọ́n gbowó Ṣùgbọ́n Adéjọkẹ́ tó ń sọ ó ṣe kókó.
Ẹ̀yìn àpá àwọn èèyàn fẹ́ nǹkan ọ̀pọ̀.
Àwọn awakọ̀ wa ní ìsinyìí, wọ́n ti ń gbowó lówó mọ́tò.
Wọ́n ti gbówó lé nǹkan, wọ́n ti ń gbówó lé.
Wọ́n ti gbé lé.
Ìjọba ní pé wọ́n máa sọ ní 300 làwọn rà, 250 làwọn rà.
làwọn rà. Ṣé 300 yẹn, ẹyọ ẹnìkan ló fẹ́ fi gbé ni?
Ó dà náà, Ọlọ́run bá ṣe ní nírọ̀rùn kó ní kálukú kó ṣàmọ̀ nǹkan tí ó ń ṣe. Ká tó tẹ̀síwájú nínú ètò, àwọn èèyàn lára àwọn tí àláǹfààní láti ka gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ tó wọlé, àwọn míì pè wọlé, àwọn míì ta tẹ̀jíṣẹ́, ṣùgbọ́n ètò kọ́kọ́ wọlé la fẹ́ sọ̀rọ̀ lé lórí látọ̀dọ̀ Madam Victoria Láti Ìkòròdú, lórí ọ̀rọ̀ tá a sọ ní ọjọ́ Wednesday nípa àwọn ládéládé wa, ọ̀rọ̀ tó tẹnu kábíyèsí Ìyẹn tí oníwòó of Ìwó jáde nípa ìwé tí wọ́n tẹ̀.
Láti Ìkòròdú. jáde.
Wọ́n wá ní àwa náà béèrè béèrè pé àwọn ládéládé wa ṣé ọ̀nà fúnra wọn wọ́lẹ̀ ni tó fi di pé tó bá ti ṣe kinní kan báyìí báyìí náà ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí màmá yìí tẹ àtẹ̀jíṣẹ́, àǹfààní àyè ògbà wà ní àbáníkan fi hàn kẹ́ máa kà á, ká máa kó máa fi hàn yín lọ.
Kàkà délẹ̀.
N tó ń sọ níbẹ̀ ni pé pínpín ni kí Nàìjíríà pín, kó ní kálukú ó mọ̀ lọ. N ta fẹ́ sọ níbẹ̀ ni pé tí Nàìjíríà bá pín, ṣé àwọn olóṣèlú ó máa bẹ̀rẹ̀ sí bọ̀wọ̀ fún àwọn ládéládé wa ni? Ìyẹn ní kẹ́ẹ̀dì mú pínpín kọ́ nìkan tá à ń sọ. Torí gbogbo ẹ̀ka orílẹ̀-èdè, ìsọ̀rísọ̀rí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wó àwọn ọba aládé wọn nílẹ̀. Ilẹ̀ Ìgbò ni o, Òkè Ọya ni o, ilẹ̀ Yorùbá náà buyì fún wọn mọ́.
Wọn ò tiẹ̀ buyì fún wọn mọ́ bíi ti tẹ́lẹ̀.
Ẹ̀yin ò ní túmọ̀ sí pé tí oníkálukú bá pín, àwọn tó yìí ń ṣòṣèlú náà ìmọ̀ máa ṣòṣèlú lọ.
Wọ́n sì máa ṣe nígbà tí òṣèlú tiẹ̀ ti ń yọ ọba lóyè.
Tó ti ó náà ní ara nǹkan tá a pẹ̀kẹ́lù ìjọ yẹn náà nìyẹn. A máa gbé láti gbé àwọn tó jẹ́ pé àwọn títí wa gangan, a bá wọn sọ̀rọ̀, bóyá ká lọ bá wọn, ká lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní ààfin wọn ni, tàbí kí wọ́n wá sí ilé agodo ń bí. Ṣùgbọ́n àtó láti gbé ọba kankan nídìí kó wá wá sí orí bí. Ẹ dákun torí Ọlọ́run, àwa yìí àyè bọ̀wọ̀ fún ọba aládé. Yorùbá là ń sọ, ọmọọba ni wá, Yorùbá la dẹ̀ ń sọ, kì í ṣèdè Gẹ̀ẹ́sì. Àwa ní kó bá dìde látẹ̀ ààfin kó wá jókòó síbí kó máa bá wa sọ̀rọ̀, àwa la máa lọ bá wọn láàfin wọn láti bá wọn sọ̀rọ̀. Ìyẹn ní abala títì yẹn. Màmá wa, akínyìn àti gbogbo ẹ̀yin tí ẹ tàtẹ̀jíṣẹ́ àtẹ̀yìn tẹ́ pé, akínyìn púpọ̀ púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí ètò wa lórí Kaftan TV. Eléyìí láti máa fi sọ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ epo takọ́gbẹ́nulé. Ẹ máa gbàgbé, ìjọba Buhari kéde ọjọ́ tí yóò yọ owó ìrànlọ́wọ́, ọjọ́ tí yíyọ owó ìrànlọ́wọ́, ìyẹn tó pè ní subsidy orí epo pẹtiró yóò bẹ̀rẹ̀.
Wọ́n ní á tó kọ́tà kejì nínú ọdún.
oṣù Kẹrin.
Ìyẹn oṣù Second quarter, kọ́tà kejì nínú ọdún tí a wà yìí.
Second quarter ni. Tí a wà Yìí.
Ìyẹn jẹ́ pé á tó oṣù kẹrin, karùn-ún, kẹfà. Kì í ṣe pé
Oṣù kẹfà náà bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí n tó ń sọ tẹ́lẹ̀. Àwọn tí wàá sọ sí pé oṣù kẹrin ni àwọn ti sún sí, àwọn ti sún sẹ́yìn.
A máa retí.
A máa retí,
nítorí pé subsidy tọ́nà fẹ́ yọ yìí, òun náà ni ó ń dá gbogbo rògbòdìyàn yìí náà sílẹ̀, àbí bóyá tán bá wá yọ subsidy o, tó bá rí i ṣe, torí pé nígbà tí bàbá sọ pé àwọn máa yọ ní second quarter, bàbá máa tó lọ. Ẹ mọ̀ pé bí bàbá náà ṣe sọ
Wọ́n ti dìbò tán àti màrẹ tó ń bọ̀ ní second quarter yẹn, àti mẹni tó máa Ìyẹn tó bá sún ọjọ́ ìdìbò síwájú.
àti mọ ẹni tó máa gbégbá fún. Wọ́n ti Àwọn elétò ìdìbò ti sọ wípé àwọn ò súnjọ́ síwájú, ṣùgbọ́n ìlérí tí bàbá wa ṣe ni wípé àwọn máa yọ ìrànlọ́wọ́ lórí epo.
Àwọn lè sún.
Tá a bá wá yọ yẹn, tọ́lọ́run bá fún wọn ṣe, ká tún wo ibi tí ó fẹ́ tó tún fẹ́ sorí sọ sí, àwa mọ̀ pé rere náà ló máa sọ lágbára Elédùmarè.
Tẹ́ bá gbàgbé ọ̀rọ̀ ọ̀yọ́ subsidy, ọ̀yọ́ subsidy, ó ti wà nílẹ̀ fúngbà díẹ̀. Petrol nìkan ni ọ̀rọ̀ yìí wá ń bá wí jù. Wọ́n ti yọ subsidy lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tipẹ́ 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 tipẹ́. Irú bí àpẹẹrẹ ń sìn Diesel, ọ̀rọ̀ nígbà tí èèyàn ra petrol ní 160, 165, 70, wọ́n ra diesel lẹ́ ó kéré jù, ra diesel ₦200.
Diesel. Nígbà yẹn.
Àwọn mọ́tò kan náà dẹ̀ wà tí wọ́n yẹ pé diesel náà ń lò pẹ̀lú àwọn oní petrol tí wọ́n dẹ̀ jọ ń kó èrò gba ojú ọ̀nà ibì kan náà.
Kan náà.
Wọn ò ti torí ẹ̀ kan gbówó lówó epo, wọ́n kan gbówó lówó ọkọ̀. Ó ṣe wá jẹ́ ńgbà tó wá yọ ti petrol ní gbogbo wa gbówó sókè.
Ní wàhálà wa pọ̀.
Tí wọ́n náà ń ta diesel, jálá diesel kan ní ₦800. Iye tí wọ́n dẹ̀ ń gbé, táwọn yẹn sì ń gbé náà làwọn ní petrol tó ń rà ní ₦300 ń gbé.
Nǹkan tó máa ń sọ ni torí ọ̀rọ̀ tó sọ yìí, mo ti béèrè rí, mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ohun tí wọ́n máa ń sọ ni pé epo dísù yìí sábà sáré gbẹ epo Petrol.
bíi ti petrol. Bó tiẹ̀ jẹ́ pé kò tètè ń gbẹ, ẹ máa pa bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà, iye tẹ́ ń gbé ẹ tó yẹ pé kò tètè ń gbẹ, wọ́n ń tà ní 200, ìlọ́po mẹ́ta ẹ̀ ní petrol ní diesel. Àbí tẹ́ bá ní kẹ́ máa ṣe bẹ́ẹ̀, wọ́n ń gbé Òṣòdì, ìjọ òun lọ wọ́n gbé Òṣòdì ní èló náà gbé?
Mi tiẹ̀ ń sábà wọ mọ́tò lọ Òṣòdì mọ́, mi àyà lọ wọ BRT. Bẹ́ẹ̀ ni.
Ó dà náà. Adúpẹ́ lọ́wọ́ ìjọba.
Adéjọkẹ́ náà ló fi kọ́ mi.
Ọ̀rọ̀ tó jáde ìwé ọ̀rọ̀ pé ó máa yọ, ọmọ tó yọ nínú láti oṣù kẹrin, ó jáde látẹnu mínísítà, the Minister of Finance, Budget and National Planning. Òun ló sọ̀rọ̀ jáde o. Níbo? Ní ìlú Switzerland Níbi tó ti lọ bá wọn ṣe àpérò lórí World Economic Forum, ibẹ̀ ló ti sọ̀rọ̀ ẹ̀ jáde. Arábìnrin wa Zainab Ahmed, àwọn àlè sọ Nàìjíríà, òkè òkun náà ti ń lọ sọ. Àwọn ará òkè òkun ti gbọ́, káwọn ọmọ Nàìjíríà tọ́rọ̀ bá wí gangan kan tó gbọ́.
ọ̀rọ̀ wa Gangan ló gbé lọ.
Ó dáa náà, ẹ mọ̀ ṣe ń so yóò dáa bí àṣà àwọn èèyàn wa nìbàdàn, wọ́n ní yóò rọrùn, ó ti ń rọrùn bọ̀ díẹ̀díẹ̀. Ẹlẹ́yìn náà láti máa fi sọ ọ̀rọ̀ tí bàbá wa Buba Marwa tó mọ̀ gbé jáde o. Ó ní ọdún 2023 yóò le koko mọ́ àwọn tó ń gbé egbògi olóró.
Bẹ́ẹ̀ni, wọ́n jẹ́ kó yé wa wípé bíi 26,458 ni wọ́n mú ní ọwọ́ ṣìkún ìjọba mú.
Tó ti mú.
3,733 ni wọ́n rán lọ sí ẹ̀wọ̀n, àbí 19,401 ni àwọn tí wọ́n sì ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́.
Jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́.
Ah, bàbá wa wọ́n wá sọ
Àwọn kan sì rí wọ́n ti wò wọ́n sàn tán jẹ́ pọ́n mu oògùn.
Wọ́n ti rehabilitate wọ́n ti mú wọn lọ sí ilé ọmọ tí ń gbọ́ràn, kò sọ́mọ aláìgbọ́ràn mọ́.
Wọ́n ti wò wọ́n lọ́n ti ràn wọ́n Ó ti ń gbọ́ràn báyìí.
Ó ti ń gbọ́ràn báyìí.
Kò gbọ́ tẹ́lẹ̀ ló ti ń gbọ́ báyìí.
Ṣùgbọ́n ohun tí bàbá wa sọ ni wípé àwọn ìjọba tó ọdún yìí o, wọ́n máa fi ọwọ́ òfin gidi, wọ́n máa fi mú wọn. Ẹ a dúpẹ́ torí pé ní ìgbà ayé àwọn bàbá wa jí àgbọn nígbà yẹn, a ti sọ lórí ètò rí Adéjọkẹ́, bó o bá ti gbé báyìí fẹ́mu ni wọ́n á gé ẹ lọ́wọ́
Wọ́n àti ẹ̀ wá pa wọ́n mọ́ báyìí
wọn pẹ̀ ẹ́ bóyá ìyẹn ni bàbá wa fẹ́ padà sí.
Bóyá torí àwọn pa wọ́n, Bóyá Àkọlé ìjọba ológun.
àmọ́ báyìí. Ológun nìyẹn.
Nígbà yẹn. Ìjọba tá a wà ń sìn, alágbádá ni, tiwantiwa, Wọ́n ti ń fọ́ pa wọ́n lórí ẹgbẹ́ kìnìún kan.
ìjọba alágbádá ni, tiwantiwa, àwọn abiyamọ.
Àwọn tó yẹ pé wọ́n ń pọmọ ọlọ́mọ lẹ́kún jayé, Kì í ṣòlè nìkan ló ń pọmọ ọlọ́mọ lẹ́kún jayé o.
Lẹ́kún jayé.
Irú àwọn eléyìí ń sìn, oògùn tí wọ́n ń tà, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti tà á, àwọn kan sì ń mú.
Bẹ́ẹ̀ ló tó ń pa wọ́n lára.
Wọ́n dẹ̀ mọ̀ pé kínní ń pa àwọn tí wọ́n ń tà á fún ẹ. Ẹ ń bú mi pé sìgá ń kọ́, àbí mo mọ̀ pé ẹ̀yin kan èéfín ni.
Ìpanilára Ìpanilára ẹ̀ yàtọ̀
ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n wọ́n ń polówó fún yín. Àwọn tó ń polówó gan sọ pé ní
Ọkọ̀ sísàlẹ̀.
Smokers are liable to die young.
Ìyẹn ni pé ẹni tó bá mu sìgá.
Bàbá yín mú dáadáa, 100 ọdún ló kú. Ṣé nǹkan tẹ́yìn jẹ tó ń jẹ́ ń gbà yẹn lẹ́yìn jẹ́ ń sìn?
Yàtọ̀ sí yẹn.
Ìyẹn kọ́ ni tá à ń sọ gbọ̀ngàn lọ́kùnkúndùn ní ọ̀rọ̀ pé àwọn tí tó ń gbógun olóró yìí, wọ́n ń tà á, wọ́n ń rà á, wọ́n ń tà á, wọ́n fi ń dókòwò, àwọn ń pawó sí
àpò ara wọn. Wọ́n dẹ̀ ń ṣe àwọn ọmọ ọlọ́mọ léṣe níta.
Ìyẹn ni pé àwọn ń jayé, àwọn kan dẹ̀ ṣèṣe ń pọmọ lọ́mọ lẹ́kún jayé.
Wọ́n ń ṣe àwọn èèyàn léṣe níta.
Wọ́n náà rán wọn fi tipátipá mú wọn kán wà rà. Tẹ́yìn gan ò bá tà ń kọ́ ẹ́, tẹ́yìn gan ò bá tà, ṣé kò sí òkòwò míì tẹ́ lè ṣe yàtọ̀ sí eléyìí?
Tẹ́ lè ṣe.
Àwọn aláwọn olórí wọn náà ti ṣàní Sàràkí bíi Sàràkí, kí ṣe Sàràkí o.
Kì í ṣe Sàràkí wa o, kì í ṣe bàbá wa Bùkọ́lá.
Àwọn ọ̀tọ̀kùlú àárín wọn tó jẹ́ ọ̀gá àgbà wọn, wọ́n ti ṣàbí mẹ́fà ṣètò ẹ pé gbogbo àgbáyé ni wọ́n mọ̀ wọ́n sí láti fi ń dókòwò. Wọ́n tó jẹ́ kó rọrùn fún wọn láti mú ni pé wọ́n ṣiṣẹ́ pẹ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè òkè òkun yòókù pé ẹ bá àwọn kìíní wọn dà lúrú, wọ́n ti ń dà lúrú o.
Èyí tó ṣáà tí bàbá wa sọ yìí, Ọlọ́run á fún wọn ṣe lágbára Elédùmarè.
A tó a máa fún wọn ṣe Torí a ti ń gbọ́rọ̀ àwọn NDLEA, ó dáa bá ṣe ń gbọ́ léraléra.
Bá ṣe ń gbọ́, inú wa ń dùn sí i.
Ó dà kó Lẹ́kí Buba Marwa tó gbaṣẹ́, ìyẹn à ń gbọ́ ńgbà yẹn náà, ṣùgbọ́n ńgbà táwọn tó wá débẹ̀, ó wá di gbélé pélé pélé pélé, bóyá torí ọjẹ́ tó ti jagun fẹ̀yìntì tẹ́lẹ̀ ni a lè sọ ló fi fà tó pa fún gbọ́. 33 years ní ti dá iléeṣẹ́ yìí sílẹ̀ o. Ó yà yín lẹ́nu ẹ̀yà ara lé ẹ jáde lágbára. Tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Kyari fún mi ní ₦10 million láti parọ́ mọ́ Sàràkí.
Bẹ́ẹ̀ni, ó fún mi ní mílíọ̀nù 10, mo wá kọ́ ọ́. Ìyẹn àwọn nínú àwọn adigunjalè tó ṣẹlẹ̀ ní Ìlọrin àbí Ẹ ní Ọ̀fà ní.
Ọ̀fà. Àti nígbà tí ìjọba tó, nígbà tí ó kù dẹ̀dẹ̀ kí sáà àwọn Senator Bukola Saraki kó tẹnubẹ́po Ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nílùú Ọ̀fà.
kó ṣe tán bẹ́ẹ̀ ni.
Ah, ọjọ́ burúkú.
Ó ní Bàbá sọ wípé tí òun bá ti lè dúró mọ́ wọn, Tí òun parọ́ mọ́ wọn pé àwọn á mú un lọ sí orílẹ̀-èdè tó wù òun pẹ̀lú 10 million naira.
tó wù òun pẹ̀lú 10 million naira.
Ó ní ṣùgbọ́n òun kọ́ ọ́. Tá ẹ̀ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní Ọ̀fà tí ó dẹ̀ pa àwọn èèyàn, àwọn èèyàn Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá bíi mẹ́sàn-án. Àwọn
ló fara pa ní ọdún yẹn lọ́hùn-ún.
Wọ́n kú.
Tí wọ́n kú ẹ, àwọn èèyàn tún fara pa.
Mẹ́wàá, àwọn fara pa.
10 ló kú, àwọn èèyàn tún fara pa Yánnayànna ní ọdún náà lọ́hùn.
yánnayànna.
Ṣùgbọ́n Adéjọkẹ́ wá yà mí lẹ́nu, ó ṣe mí bákan gbà tí mo ka ìtàn yìí, torí pé ó ti ṣẹlẹ̀ láti bí ọdún mélòó. Kí ló dé tó jẹ́ pé ní ìsinyìí ni arákùnrin yìí ṣẹ̀ṣẹ̀ wá jáde pé wọ́n máa rán òun lọ sílùú? Ṣé ọ̀rọ̀ wọn ò wọ̀ mọ́ ni àbí kí ló rò débẹ̀ tó lóun ò gbà nígbà yẹn?
Wọ́n ẹ̀ṣẹ̀ Ẹni tó ṣẹlẹ̀ ni pé ẹ̀pọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbẹ́jọ́ ni wọ́n ń pè wọ́n wá jẹ́jọ́, wá wí tẹnu ẹ̀. Tẹ́bà sì tó gbàgbé, Abba Kyari náà tó jẹ́ ọ̀gá àwọn IRT, òun náà wà ní ó ń fara kún fún náà sí yàrá agodo kan ní tó náà ń jẹ́jọ́ lọ́wọ́ báyìí.
Ìpamọ́ díẹ̀, bẹ́ẹ̀ ni.
Pọ́n tẹ̀tí gbé wálé ẹjọ́ ká ti rí kó tó wá máa sọ tẹnu ẹ̀. Ẹ pé ó dà pé ara tí ó ti rò ó rò pò láǹfààní láti sọ̀rọ̀ yìí, torí pẹ̀lú bí arákùnrin ṣe sọ̀rọ̀ ìyẹn Akínrìnbọ̀sún, ó ṣe sọ̀rọ̀ ẹ̀ yìí, ó tún fi ẹ̀rí gbé pé ìgbà tó yìnbọn fún òun ní kinní kan, nígbà tó kó lọ sí abatọ́ àwọn èèyàn, ibi tó kó lọ ẹ̀wọ̀n tó ti ń pa àwọn darandaran bó ṣe wù wọ́n, wípé ẹ̀rù tó fún un lóúnjẹ nígbà tó òun ò lè jẹ oúnjẹ tó ń fún àwọn tó òun lè jẹ, ó dárúkọ ọlọ́pàá tó ní kó máa fún òun lóúnjẹ ètò mú káàkiri, nítorí tó mọ̀ pé ó ń fi àwọn ẹ̀rí kan mú Ó nígbà tí ìyà jẹ òun lójú ẹ̀ ló ń sọ pé tòótọ́ Sàràkí ni bàbá àṣàlẹ̀ àwọn.
mú dín múlẹ̀.
Bó bá jẹ́ ló pa o, ó jẹ́ òótọ́ ni o.
Nígbà yẹn.
Aṣáàrí aṣọ ẹgbẹ́jọdá tí bàbá Sàràkí tó fi ṣènáwó tí kan lára àwọn ará bíi tó ń wọṣọ ẹ̀ tó sì wà lẹ́yìn bàbá wa Sàràkí, wọ́n ti ya fọ́tò.
A rí lọ́rùn ẹ̀.
Àwọn àmọ̀ bóyá nǹkan tó ti gbèrò síwájú Ẹ má ṣì wá gbọ́ àṣọ yìí pé bàbá Sàràkí lọ́wọ́ sí, àṣọ bẹ́ẹ̀ o.
lọ́lọ́ ṣe bẹ́ẹ̀ ni. Bàbá lọ́wọ́ sí lóòótọ́.
Ṣùgbọ́n ẹ tó fi bẹ́ẹ̀ ra aṣọ ẹbí, kò sẹ́ni tó lè ra aṣọ ẹbí. Bí èèyàn kan bá ṣènáwó iléeṣẹ́ wá sí, kò kàn mí lọ́wọ́, kò kàn mí lẹ́sẹ̀. Tí n bá fẹ́ràn aṣọ yìí wá, aṣọ ilé yìí ó rẹwà mo lè rà á.
A lè rà á. Mo lè rà á. Tàbí ẹlòmíì tó jẹ́ pé ó ti ní lérò pé nǹkan báyìí mo fẹ́ ṣe, torí pé a kì í gbọ́n tẹ́ni ń sọ ni.
Fẹ́ ṣe bí.
Ẹlòmíì tó ti ní lérò pé mo fẹ́ ṣe nǹkan báyìí, gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ pé àwọn lè fi tó lè fi rí àwọn pẹ̀lẹ́ nìyẹn ló máa fẹ́ ṣe.
Ló máa fẹ́ ṣe.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé ìgbà tí bàbá ṣe ìnáwó yìí, táwọn bá ra aṣọ Ẹ̀hẹ̀, àwọn aṣà wọlé.
Èèyàn mélòó ló fẹ́ dá mọ̀?
Èèyàn tí wọ́n fẹ́ máa lọ wojú káàkiri pé àtà ló fẹ́ yín láṣọ.
ó tún bá dúró sẹ́yìn ẹ̀ bí ẹ̀gbẹ́ bí nǹkan tó lẹ̀ wọ́n.
Ó lè jẹ́ orúmọ́ bẹ́ẹ̀ ni.
Àwọn àwòrán náà gbà ó lè mọ̀ọ́mọ̀ dúró, ṣùgbọ́n ńgbà tó máa fi àwọn àwòrán yìí hàn, àwọn oníròyìn náà kú fi hàn sí pé paparazzi pọ̀ nù iléeṣẹ́ ìwé ìròyìn paraparapara ẹgbẹ́ tó dúró tì.
Bákan méjì ni. Wọ́n á yà
Èmi gan bí bá lọ bẹ̀, mo lè ṣe báyìí bí jẹ́ kan tí Pàṣọ àbí kí ló ń pè Òṣùpá tó wá sí iléeṣẹ́ kan, lọ́rẹ́ mi bá ní ká ṣàṣe kinní ká lè bá sọ̀rọ̀, ká lè gbé sínú kinní. Ó tẹ̀ jẹ́ pé ṣe mọ̀ akọ̀lẹ́ èmi ọ̀tọ̀ nìkan tá a fẹ́ máa ya fọ́tò fún, ọ̀tọ̀ ní nǹkan tí àwọn lè máa ní lérò.
Ṣe rí Bí o ṣe sọ, Oníkálukú ló ní èrò ọkàn ẹ̀.
Ẹ tó bá jẹ́ gbajúgbajà. Èrò tiẹ̀.
Ìdí tí mo lè rádéjọ kẹ́ńtà, ẹ̀yin gan lè rí kẹsàn pé ẹ fẹ́ bá ya fọ́tò, inú yín lè mọ̀ sí pé àmọ́ kàn fẹ́ máa fi hàn àwọn èèyàn pé mo mọ ọkùnrin yìí, mo mọ arábìnrin yìí. Ẹlòmíì, mission ni ọ̀tọ̀ ni. Ó lè mọ̀mọ́ pé ah, mo fẹ́ kán rí mi pẹ̀lú ẹ̀, torí tí n bá ṣe kinní kan, wọ́n á lè mọ̀ pé mo léèyàn.
Ọ̀tọ̀ ni. Ẹ mọ̀ léèyàn bí kí ṣe àkókò lẹ́wọ̀n léèyàn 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 léèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá mọ́ra ẹ, tí ò bá ṣọ́ra ẹ, tó bá lọ ya fọ́tò pẹ̀lú tirẹ̀ Sanwó-Olú àbí Tinubu tàbí Sàràkí àbí ààrẹ tó lọ fi ṣe DP, táwọn ará bí ìbára mú tọ́ni kan lọ mọ́wọ́ wá.
Àánú ẹ̀ ṣe mí.
Kidnapper là ń sọ yìí o.
Àánú ẹ̀ ṣe mí.
Àánú ẹ̀ ṣe wàá pẹ́ ń bẹ̀. Wọn ní mọ̀ pé ó mọ̀ rí, wọn ní mọ̀ pé ẹ̀tàn, wọn ní mọ̀ pé kan lọ fi ṣe. Èmi náà wà ń bẹ̀ ni àìdé ìyàwó ṣe kò sí ọ̀rọ̀ tá à ń sọ lórí ọ̀rọ̀ kí ló di pé
Bẹ́ẹ̀ ni àwọn márùn-ún ni àwọn tí wọ́n mú: Ayọ̀adé Akínníbọ̀sún, Ìbíkúnlé Ògúnlẹ̀yẹ, Adéọlá Ibrahim àti àwọn méjì. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ báyìí tí wọ́n jẹ́jọ́ lọ́wọ́.
wọ́n wà ní jẹ́jọ́ lórí ọ̀rọ̀ Ọ̀fà robbery.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀fà robbery.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o. Ẹ̀ẹ̀kan ẹ̀ tẹ̀sí ní pápá ni torí tá a bá wà wọn Kàn máa gbọ́ àná mi tó yọrí sí mọ́.
Ó má jẹ́ pé a kàn máa gbọ́. Yorùbá dẹ̀ ní etí tó bá gbá lọ máa ń gbá bọ̀ ní, ẹ jẹ́ ká máa gbá bọ̀. Ó ṣe kókó.
Lórí ká ṣàlàyé, àwa máa tẹ̀ sí létí lẹ́kọ̀ọ̀kan lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká tún mú ti arábìnrin sọ o. Kí ni tiẹ̀? Ilé ẹjọ́ ní kí arábìnrin kan tí ó ń fi ènìyàn ṣèdókòwò, ìyẹn trafficking.
Lọ fi ẹ̀wọ̀n ọdún 3 gbára.
Bẹ́ẹ̀ni.
Ọdún 3 péré.
Ọmọ 35 years.
Ọdún 3 péré.
Amadi ni orúkọ yìí, obìnrin yìí a mọ̀ sí Amadi Joy. Ó máa ń kó àwọn ọmọ láti ìlú ń bí, á kó wọn lọ sí orílẹ̀-èdè Libya, á kó wọn káàkiri.
Á pín wọn ká.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n bá lé ata kalẹ̀, á lé wọn káàkiri.
á pín wọn Òun náà gbàgbé pé òun náà bímọ tòun. Tẹ́ ẹ bá bi àwọn èèyàn yìí, wọ́n á ní ẹ ṣe báwọn lọ́wọ́ bá wọn wípé káwọn máa fi wọn ṣe.
Àwọn náà wọn ní kán ràn wọ́n lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ lọ fi ṣe wọ́n lọ́hùn, tí wọ́n fẹ́ wọn fi wọ́n ṣe lọ́hùn, ṣé kò yẹ kó gbà wọ́n níyànjú pé, "Ah, ọmọdé ni ẹ, lọ wá ṣe ọwọ́ kọ́ máa gbà wọ́n ní àwọn èèyàn"?
Tó fẹ́ fi wọ́n ṣe.
Ṣùgbọ́n owó táwọn náà máa rí nínú iṣẹ́ yìí kò ní jẹ́ kí wọ́n
Ara àwọn apọmọlẹ́kún Jayé ẹ pé elégbòogi ìpele ìpele náà wà.
Jayé.
Ẹni kì í ṣe tó gbébọn nìkan, tó lọ yìnbọn pààyàn bí ṣe yìnbọn lùyàn lẹ́sẹ̀, tó gba nǹkan lọ́wọ́ ẹnìkan ló ń pọmọlẹ́mọlẹ́kún jayé, tàbí àwọn tó ń já báàgì lọ́yọ̀ ọjà.
Wọ́n ti wá charge sí. Bẹ́ẹ̀ ni, kì í ṣe àwọn tó ń jalè nìkan.
Kì í ṣe àwọn tó ń jalè
Kì í ṣe àwọn tó ń ṣe 419 nìkan, kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n á sọ pé ẹ ó yá, mo fẹ́ bá yín ṣe gbá kọ́ wá ṣe mí. Ìwọ tó mọ́mọ ọlọ́mọ náà tó ń kó láti ibì kan tó dẹ̀ ń gbowó lórí ẹ̀.
tó fi ń tajà, ó wá fi
Wẹ́ wọ́n ti charge ẹ̀ báyìí, two count charge ni. Wọ́n ti charge ẹ̀.
Èmi ọmọ ẹ̀kọ́ wọn yẹn pé ọdún 3 péré.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ 35 years, kó tó pé 40 years, ó ti jáde.
á tún jáde. Ìyẹn tí àwọn bàbá àṣàlẹ̀ wọn ò bá tún
á bá tún tẹ̀síwájú nínú iṣẹ́ tí ó rò pé kádàrá rán òun.
Tó fi ń pọmọlẹ́kún jayé, nítorí pé tí ẹ bá ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tó lọ sí àwọn ìlú yìí, ah, ìgbà míì tí n bá ń gbọ́rọ̀ lẹ́nu wọn, màá dẹ̀ máa fẹ́ sunkún, nítorí pé ohun tí wọ́n ń fi wọ́n ṣe ò dáa. Tẹ́ bá kó 100 lọ nínú wọn, ìkan sí méjì lórí máa ń bá ṣe.
Bẹ́ẹ̀ ló máa padà wálé o.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń kú sọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ tí ò kú sọ́nà, tí wọ́n bá dọ̀hún, ohun tí wọ́n ń fi wọ́n ṣe ò dáa. Tí ọ̀gá mi.
Kí ni wọ́n fi wọ́n ṣe jọ owó nàbì náà lọ?
Èmi tiẹ̀ ń ṣọmọ ọ̀dọ̀, èmi ń ṣọmọ ọ̀dọ̀ níbẹ̀.
Ibi tó ti ṣọmọ ọ̀dọ̀ náà, àlùpàmọ́kù náà fi wọ́n ṣe.
Òun náà ni mo fẹ́ sọ.
Irú àwọn tó ń ṣe trafficking yìí sìn, wọ́n fún wọn ṣọmọ ọ̀dọ̀, wọ́n kó wọn sílé, wọ́n gbà wọ́n, wọ́n bá kó wọn dọ̀hún, wọ́n wá sọ wọ́n di bíi ẹrú.
Lọ́dún
Wọ́n wá máa ẹni tó bá nílò èèyàn láti lò, tó bá jóbìnrin, wọ́n á mú lọ fún un ipe kó lò, kí ṣe pé fún ọṣọ ọmọ ọ̀dọ̀.
Wọ́n á mú lọ fún
Iye báyìí lẹ máa san lórí ẹ̀. Wọ́n yá ti gbàgbọ́ passport wọn.
Wọ́n ti seize ẹ̀.
Wọ́n gbogbo ẹ̀.
Wọ́n bá ti gbé wọn wọlé báyìí náà ti máa gba passport wọn.
Wọ́n á fi kọ́ mú kankan lọ lé ìtajà lọ́mọ àbí lọ́mọ bẹ́ẹ̀ kan tó lè ṣe o.
Àwọn díẹ̀ torí bá bá wálé tí wọ́n bá ń sọ tàbí tẹ́ rí wọn gbọ́, máa pé ṣé àìsàn ṣe wọ́n ni.
Ojú ẹlòmíì ò ní lè sọ, kò ní lè sọ, á ní ìtìjú pé à bẹ́ẹ̀ ẹ̀yin tẹ̀sí wá Nàìjíríà, ẹ máa ní kò fowó ránṣẹ́ ká sọ nípa tó lọ sí wá bíi London àbí nǹkan kan, àmọ́ nǹkan tó náà ṣe ń bẹ̀rẹ̀ gbọ́n.
Wọ́n máa ṣe kò tán dí mi.
Irú ìwà báyìí kò wọ́pọ̀ láwọn ibi tí àdárúkọ ẹ. Ṣùgbọ́n àwọn bíi àwọn kámọ̀dárúkọ kó má yẹ pé ọmọ mi dẹ̀ lọ bí o, ṣé o fẹ́ sọ fún pé nǹkan tó ń ṣe nìyẹn?
Ó dárúkọ
Adéyọkẹ́ ní tètè gbọ̀rọ̀ lórí ètò Ká Sálàyé, à ń ṣàlàyé fúnra wa ni. Ẹ̀yin òbí náà tẹ́ pé tẹ́ bá ti rí nǹkan tó dé látòkè òkun, ibo ló ti wá? Italy ni. Ibo ló ti wá? Spain ni. Ibo ló ti wá? Germany ni. Ibo ló ti wá? Any European country. Ẹ ti pé à ó kú dáa fún ẹ, bá mi mọ́mọ́ tèmi náà lọ. Ẹ ọ̀hún ò easy, kò ní easy fọmọ tòun náà tó bá dán. Ó máa rọrùn fún gbogbo wa bí àṣà Ìbàdàn ní yóò rọrùn, yóò rọrùn délẹ̀ o. Ẹ jẹ́ lílẹ̀ agbára tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ìrọ̀rùn ló máa bá dé fún gbogbo wa.
Àmín.
Dr. Ahmed Abubakar Audi, hey, tó jẹ́ commandant Nigeria Security and Civil Defence Corps, hey, wọ́n mọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ṣe, wọ́n ní pé NSCDC ṣe ìrànlọ́wọ́ fún ẹbí òṣìṣẹ́ wọn tó kú sẹ́nu iṣẹ́.
Èyí tó ṣẹlẹ̀ ní Birnin Gwari ní Kaduna State ló ti ṣẹlẹ̀. Bàbá wa fún àwọn èèyàn olóògbé yìí, wọ́n fún wọn lówó. Wọ́n ní wọ́n kọ ìwé sọ̀wédowó tí wọn ò sọ iye Ẹ̀ ṣe tẹ̀ sọ torí tó bá sọ káwọn èèyàn máa gbé ó kéré o, èlé lọ́wọ́ fún wọn, ṣó tẹ̀mí ẹ ó pọ̀ ju o ẹ ò sọ.
Náà sọ fún yín. Ó nídìí àti ìtumọ̀. Bó tiẹ̀ kéré, bó sì pọ̀.
Lẹ́yìn yẹn, wọ́n tún wá ṣe ètò iṣẹ́ fún àwọn ẹbí yẹn pé ìwọ tó bá ní ìwé ẹ̀rí ẹ̀ tó lè ṣiṣẹ́, máa bọ̀. Eléyìí náà ìgbésẹ̀ tó dání, nítorí pé ẹnu iṣẹ́ ni Àwọn ènìyàn wọ̀nyí kú sí.
Wọ́n fẹ́ gba ẹlòmíràn ní èèyàn kọ̀ọ̀kan láti ẹbí kọ̀ọ̀kan kan fi ṣọwọ́.
Lẹ́bí kọ̀ọ̀kan Kan fi ṣọwọ́.
Wọ́n dẹ̀ Wọ́n fẹ́ fi rọ́pò tí wọ́n ti lọ.
Rọ́pò àwọn ẹni yẹn. À á dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé ó fún mi kò tó, àwọn ni kò fún mi rárá, ó fún mi kò tó ló lè kò fún mi rárá làwọn.
Àwọn
Lóòótọ́, nǹkan tó ṣe yóò dá ẹ̀mí àwọn tó ti kú padà, ṣùgbọ́n ìgbésẹ̀ ńlá ni bàbá wa gbé, nítorí pé àìmọye ọlọ́pàá, àìmọye èèyàn, àìmọye tó máa wà lẹ́nu iṣẹ́ tó yẹ pé ohun burúkú á ṣẹlẹ̀ sí, Ibẹ̀ ló parí sí, ẹbí wọn á wá bẹ̀rẹ̀ sí ní jìyà.
Á ṣẹlẹ̀ sí wọn.
Ṣùgbọ́n nígbà tí wọ́n ti ṣe eléyìí tó fún ẹbí kọ̀ọ̀kan, ẹnìkọ̀ọ̀kan ní iṣẹ́, bóyá wọ́n fẹ́ fi rọ́pò gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, tí wọ́n fi rọ́pò àwọn ẹbí yẹn gan, nígbà tí wọ́n bá ti ń rẹ́ nìyẹn, inú wọn á máa dùn pé àdúrà máa bá
Breadwinner wọn, wọ́n ti tó lọ, wọ́n ti tún fún ẹlòmíì láǹfààní láti
wọ́n wá fún cake winner míì ní ààyè. Wọ́n á máa dúpẹ́ lọ́wọ́ wọn pé
Nǹkan tí mo tẹ̀ rí inú kínní, mo fẹ́ràn pé bóyá ó lè ti ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n dàbí pé àwọn náà kọ́kọ́ gbé ìgbésẹ̀ tó lẹ́gbẹ̀ẹ́ tán rí ọ̀rọ̀ Boko Haram, bandits, gbogbo wàhálà ṣẹlẹ̀ tó ti Gbogbo àìmọye sójà tó ti kú, a gbọ́ pé iléeṣẹ́ ológun wọ́n pè wọ́n báyìí.
tó ti gba ayé kan yìí. Wọ́n pè wọ́n, Wọ́n fún wọn ní owó gbà má bínú.
Àwọn ọlọ́pàá míì náà, irú bá ọ̀fà rọ́bìrì yẹn, ọlọ́pàá míì náà kú sí níbẹ̀, àti àwọn ibòmíì tó yẹ pé àwọn ọlọ́pàá, àánú ọlọ́pàá tiẹ̀ máa ń ṣe mí, bó ti jẹ́ pé wọ́n gan wọn ṣe é ṣàánú, torí ẹ̀ gan owó rà pé owó tó ń gbà gan, owó tára ló ń san, ìjọba ò fún wọn lówó láti ṣiṣẹ́.
dáadáa
Àwọn tó bá dẹ̀ ti lọ síbẹ̀, tó bá ti ní kán mú iye kan wá, ìbànújẹ́ náà gan fi ń kówó lẹ̀, wọ́n ti fi ra orí, fi ra gbogbo ẹ̀ yí pé kí wọ́n ya kó lé wọn lọ́wọ́.
Wọ́n á ya fún
Bóyá ló fà á tó yẹ pẹ̀lú mi àti ìgbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ó ṣerú nǹkan báyìí. Bóyá wọ́n lè ti máa ṣe, ṣùgbọ́n tí wàá kò hàn dé
ọ̀dọ̀ tiwa, kò Torí pé táwa bá gbọ́, a máa sọ síta, ó ti yẹ kẹ́ ẹ̀ mọ̀ wá.
hàn dé síta dáadáa. À ń sọ ní ti ètò súnmọ́ wa ní pẹ́kípẹ́kí báyìí, òun là ń sọ. Bóyá táwọn elédè fi ṣe bẹ́ẹ̀ nítorí pọ́n gbé civil defence, civil jẹ́ pé bóyá torí ẹ̀, torí orúkọ wọn yẹn ni, àti pàápàá torí bóyá torí ẹni tó wà ń bẹ̀ ló rò pé
ẹni tó wà ń bẹ̀ ni ẹ wọ́n ní òpópó Mẹ́kà mọ́ roro, àwọn èèyàn ọbẹ̀ ló tọ́jú ẹ̀, ló tún ṣe. Táwa náà bá lè máa emulate nǹkan gidi ní ìlú wa, ká máa ṣàkàwé, ká máa ṣàfarawé ohun tó dáa.
ká tiẹ̀ kẹ́kọ̀ọ́ ká kẹ́kọ̀ọ́ dáadáa, ká má sọ Ká má sọ pé NSDC gẹ́gẹ́ kí ni ẹ̀yin bo ni àwọn military, àwa làwọn military.
Kí ni tiwa?
Irú ẹ̀tọ́kùnrin ṣe tí ọ̀gá sójà kan tó bá jọ pàdé lójú pópó, ṣé mọ̀ pé àwọn civilian gan, wọ́n máa tún ti sójà rẹ pé ná dáadáa, kò ṣe dáadáa, ṣe kíní kan. Tẹ́ bá dẹ̀ wò wà tí wọ́n wù sí ọ̀gá àwọn méjèèjì tó wù yìí, ọ̀gá àtìkíní, ọ̀gá àtìkejì, ó yàtọ̀ Síra wọn.
ìwà ọmọlúwàbí yàtọ̀ síra wọn. Ẹ rí i pé olórí ìyẹn náà la ṣe ń gbà á ládùúrà kọ́lọ́n kó ṣàánú fún wa.
Kó yàn fún wa.
Tí yàn bá tọ́lọ́n bá ti yàn fún wa, tó yan èèyàn gidi sí, gbogbo bọ́n ṣe ń ṣe káàkiri, àwọn èèyàn ló ń ṣe, kì í ṣe pé sọ̀kalẹ̀ wá ṣe.
èèyàn ló wà ní orò, èèyàn ló wà lẹ́yìn orò tó lò fi ń dùn.
Kì í ṣe pé Ọlọ́run sọ̀kalẹ̀ wá ṣe, àwọn èèyàn ló ṣe. Ọkùnrin yìí ti gbégbèsè, ó sì ṣe ọmọlúàbí pé àwọn èèyàn tó kú, èèyàn wọn á máa dùn wọ́n, ṣùgbọ́n kí la lè fi tù wọ́n nínú lóòótọ́? Kò jí
Bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti ṣẹlẹ̀ kó tó ilé ìlà kọ̀ọ̀kan tá à ń gbọ́, àbí wọ́n ti ń ṣe lóòrèkóòrè, ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé, àwa ẹ̀ṣẹ̀ ń sọ ni agbóríyìn fún yín.
Tá à ń gbọ́. Agbóríyìn fún yín.
Àti wá ṣe kinní kan, wọ́n ní èèyàn kan ò lè dá, èèyàn kan ò ní já ìwà dé, èèyàn kan ò lè igi kan kò lè dágbó ṣe. Nǹkan tọkùnrin ṣe, ó wà lábẹ́ mínísítà kan ni, tí mínísítà bóyá pàtó gbà báyẹn bá mínísítà tó ní ò gbọ́dọ̀ gbégbèsè kíní kíní yẹn kò ní lè ṣe é.
Kò ní lè ṣe é.
Àti pàápàá owó tán ná fún wọn yìí náà tán sọ fún wa, ó ṣe pé àwọn ṣe pé àwọn ẹbí lákòókò tá a wà yìí, owó ló bojú ọ̀rẹ́ jẹ́, ọ̀rẹ́ nìkan kọ́ ló bojú wọn jẹ́ o, ẹbí gan owó dáàrin wọn rú tán scatter. Ńgbà tó bá ti gbọ́ pé ìyàwó ẹni tí ó pa yìí, wọ́n fún ní 2 million, ìgbà lèèyàn kan máa lóun fẹ́ sùn lópò bí ó tiẹ̀ lọ́pọ̀ gbọ́dọ̀ kan máa gbógun tiẹ̀. Wọ́n ti sọ pé ẹlẹ́mìí kan ni ẹ́, wọ́n pé kinní kan ni ẹ́, kinní ẹ̀ ló fi tí ọmọ òun tó fi ṣe kinní kan.
Pẹ̀ǹpọ̀ ló lọ yìnbọn fún un.
A bá gbógun tì í, a bá gbógun tì í.
Bàbá wa ṣàbá wọn sọ̀rọ̀, bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ wípé lóòótọ́ ohun tó dùn yàn ni, ṣùgbọ́n ìyẹn ò gbọ́dọ̀ bu omi tútù sí wọn lọ́kàn láti máa ṣe iṣẹ́ wọn lọ takuntakun bí wọ́n ti ń ṣe.
Bá wọn sọ̀rọ̀ tùnú o.
Ó ní gbogbo wa àwáyé kú ò sí, ṣùgbọ́n ọ̀nà tí ó gbà ló dùn oníkálukú. Bàbá wa, ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ sì mọ́ gbàgbé ẹ náà gbìyànjú láti gbé ìgbésẹ̀ táwọn ìjọba kan, àwọn ẹkùn kan tán gbé nígbà kan tí wọ́n ṣe ìrànlọ́wọ́ owó fún àwọn tí wọ́n kú Nínú àwọn ìpè pàjáwìrì ní ìdààmú kan ní lọ́tùn lósì, àwọn iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan náà wà ń bẹ̀ tó ń ṣe fún wọn. Tí àwọn àjọ tó ń kówó yẹn lẹ̀, wọ́n ní ọ̀ fún wọn ní owó yẹn, wọ́n fún wọn ní wọ́n establish wọn lórí
owó yẹn.
Ìkànnì wọ́n tún wá ní wọ́n máa máa mójútó wọn.
Wọ́n máa ṣàbẹ̀wò sí wọn, bó ṣe ń náwó yẹn sí,
Wọ́n máa kówó yẹn kó má lọ wọlẹ̀, kó má lọ fowó ra nǹkan rọ̀ pa.
bí business yẹn ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
kó má aṣọ ẹgbẹ́jọdá tán.
Òótọ́ ni.
Ẹ̀yin náà bá a gbìyànjú, kẹ́ bá a bẹ́ ṣe fún wọn lówó tẹni kan wá ṣiṣẹ́ yìí náà, kán mú ìyàwó alábìí kan wá ṣiṣẹ́, ẹ bá a mójútó owó tẹ fún wọn.
Tẹ́ fún wọn, bó tilẹ̀ wù kó kéré tó.
Ṣé ní 10,000 naira ₦10,000, ó bẹ̀rẹ̀ business ní Nàìjíríà pé Nàìjíríà lè tó yìí o, téèyàn bá ti fi gbogbo ìka ogun àti tẹsẹ̀ àti tọwọ́ tó bá ti kó sẹ́nu ó tó yẹ.
tí ò ti fi jẹun. Ẹ yan náà ni Yorùbá ṣe pé tá a bá dáṣọ fọ́lẹ̀ ṣe la máa ń pa lóró.
Ọmọ àti ní kẹ́ pa wọn láró.
Bàbá wa Adéjọkẹ́ ń sọ wípé ẹ máa bá wa ṣàbójútó, ẹ máa bá wa ṣàbẹ̀wò owó tẹ fún wọn.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun.
Sanwó-Olú ni bàbá ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ti gbọ́ báyìí, àti àpáni lórí ètò Ká Sálàyé, a máa ṣe àbẹ̀wò àwọn nǹkan tá a ti sọ sẹ́yìn, àwọn ìròyìn tó hàn dé, tó ń jà pátápátá níta, tá a bá ti sọ lọ, àtúgbé wa ibi tó bọ́rọ̀ dé.
Àtúgbé padà wá.
Ọmọ ló kọ́kọ́ pẹjọ́, ló ní kó pàṣẹ fún bàbá òun, kó pàṣẹ fún Pàṣẹ fún pé wọ́n ló bí mi sẹ́ Nílé ẹjọ́ tó wà ní Port Harcourt kan náà ti ń ṣe.
Pé bàbá yìí ni bàbá mi sẹ́. Èmi lọmọ ẹ. Lọ́ ti díjà.
Ní báyìí, ìyá ẹ̀ náà ti wá jáde wípé báyìí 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 ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí nǹkan tó fẹ́ kà sọ lórí ọ̀rọ̀ àwọn arábì? Ó ní ṣe pẹ̀lú àpèjúwe nǹkan tí ìyá yìí sọ tó fi ń ṣe àpèjúwe ẹni tó fún un lóyún.
Tó fún lóyún.
Ìkejì, ìhà tí àwọn èèyàn kọ sí Lewinsky bíi Clinton gbà yẹn, bóyá òun ló fẹ́ ṣẹlẹ̀, eléyìí wàá ṣe Lewinsky o, eléyìí ò ń ṣe arẹwò, ṣùgbọ́n ní tẹ́lẹ̀ yìí, odindi ààrẹ Amẹ́ríkà, ó kò ṣe pé ó bímọ fún un, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tẹ́lẹ̀, ọ̀nà wo? Jẹ́ ká wò ó ní ṣókí. Ìkíní, ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ, ẹ wò yẹn ní ẹsẹ̀ yẹn lé ní. Ìkejì, ìhà tí gómìnà gan kọ sí Sọ̀rọ̀ yìí.
sọ̀rọ̀ yìí.
Ìkẹta, ẹ̀yin ará ilé, kí lẹ rí sọ sí?
Àwọn aráalé, ó ti jù sáwọn aráalé. Ẹ̀yin aráalé, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí wa.
Ẹ sọ sí nǹkan tá à ń sọ yìí.
Ṣùgbọ́n ní ṣókí, gẹ́gẹ́ bó ṣe sọ ni wípé àwọn bàbá wa máa sọ wípé obìnrin ló mẹni tó lóyún. Nígbà tí a sọ nígbà yẹn lákọ̀ọ́kọ́, mo sọ fún ẹ, mo ní tí ìyá ò bá pìtàn kan fún un, kò ṣe rí. Àwọn àṣemáṣe kan wà téèyàn máa ń ṣe. Àwọn eré one night stand kan wà tẹ́lòmíì máa ṣe tí ò ní Òun náà ni mò ń sọ.
Eléyìí ṣe one night stand pẹ̀lú ìròyìn pẹ̀lú tọmọbìnrin sọ yìí.
Àwọn eré one night stand kan wà téèyàn ò ní kàkún, tó jẹ́ pé ẹ tiẹ̀ ní ríra yín mọ́, ṣùgbọ́n ọmọbìnrin yẹn mọ̀ pé lágbájá báyìí ló fún mi lóyún. Ká má tí ì wá sọ ẹni tí kì í ṣe one night stand, tó jẹ́ pé ó continue ni. Ọmọbìnrin yìí, èmi bàbá nígbà yẹn, wọ́n sọ pé kí bàbá lọ ṣe DNA. Bàbá náà ò ní ṣe DNA test. Wọ́n gbégi lé. Kí ló fà á?
Àmọ́.
Ó yẹ kí bàbá lè jáde. Ẹ wẹ́, bóyá tèmi náà bá sọ pé bàbá Sanwó-Olú ló bí mi, bóyá àwọn ò ní ṣe DNA test, mo dọmọ Sanwó-Olú Nìyí.
Ẹ yàtọ̀.
Wàá bá mi yọ orúkọ mi.
Wọ́n pupa òun náà.
Mo lè jọ yá àyà wa.
Ọ̀ ní kí wọ́n tẹ̀síwájú.
Adéjọkẹ́, Mo ti fi wákàtí yìí sọ fún yín pé èmi náà
Adéjọkẹ́ bẹ́ẹ̀ ni. Gómìnà Sanwó-Olú.
Gómìnà Sanwó-Olú ló bí mi lọ́mọ. Ọ̀ kúkú ní í ṣe DNA test débi tó máa fi mọ̀.
Àbí?
Lórí ètò màá kàn yọ orúkọ mi kúrò, tàbí kí n tiẹ̀ sọ pé Tinubu ni gan.
Torí ọ̀rọ̀ mi sọ pé ó ní bàbá, orúkọ bàbá ẹ̀ ní Jídé Sanwó-Olú, ọwọ́ òsì ló ń lò, ó máa ń ṣe Ó dẹ̀ bára wọn mu.
Gbogbo ẹ̀ dẹ̀ bára wọn mu.
Èmi kan rí à ń rí bàbá gan, bàbá rẹ̀ sì tún fẹ́ràn láti mọ tọ́ka tọ́ka báyìí. Ó ní bàbá.
Ṣe rí, tí bàbá bá fẹ́ ṣe é, bàbá, èmi ò mi lè fi gbogbo ẹnu sọ lórí ètò, ṣùgbọ́n ní ọkàn mi, ẹ mọ̀ pé màá ní èrò ọkàn tèmi tí mi á sọ, tí mi ní lè sọ síta, tó yẹ pé tó bá di lẹ́yìn kámẹ́rà lèmi àtàdéjọkẹ́ jọ máa sọ. Bàbá yẹ kó lọ níbi tí ọ̀rọ̀ dé yìí, kí wọ́n gbà jẹ́ kàn ṣe DNA test.
Ó dànù. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ la fẹ́ fi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ bàbá bàbá ọmọ mi ni ìwọ ló bí mi. Wọn láwọn ò wá nǹkan kan ju pé ọmọ ilé òun ò wá nǹkan ju pé kó kàn sọ pé òun Èmi ni bàbá ẹ̀ ní tòótọ́, òun ò wá nǹkan mi jù bẹ́ẹ̀ lọ.
Èmi ni.
Kò sọ́mọ àlè láfíríkà, kò tiẹ̀ sí ọmọ àlè ní gbogbo àgbáńlá ayé.
Àtọ̀.
Bàbá kan òun ló ṣe síbẹ̀ tó fi di oyún.
ló ṣe síbẹ̀ nígbà tí ò ṣe Jésù.
Ẹ ká wá fi ká ńlẹ̀ yẹn, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí 09057012081. Wọ́n fẹ́ gbọ́ báyìí pé bóyá daddy bẹ̀rù Mọ́mì, ṣe mọ̀ pé ipò ọlá náà wà kó tó dépò ọlá, dókítà ni màmá. Ṣe mọ̀ pé àwọn àyè kan wà tóbìnrin máa ń dì mú, tó hàn pé tí mo bá lọ fọ́nbù pẹ̀lú ọmọbìnrin, ìyà ò ní jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe lọ́kùnrin káyọ̀ pé gbèrú ìyàwó ẹ̀ màmá wa wọ́n jẹ́ káwọ́ bọ̀ tán ni, bàbá yóò ní sọ pé kinní o.
Bẹ́ẹ̀ni.
Kíákíá ló ti sọ, ṣùgbọ́n tó mọ̀ pé ìyàwó ń da, ọkùnrin kan wà ọ̀nà bá ń gbọ́ aṣọ ọrùn wọn, handkerchief tó bá mú jáde nínú ilé, tó bá hàn bí wọn dá kán má mú padà. Tó bá sọnù, wọn á padà síbi tó ti sọnù sí, wọn á lọ sunkún, wọn á wá jáde, torí wọn á rojọ́ tó bá dé fún ìyàwó pé, ah, ọmọ handkerchief jáde náà.
Bẹ́ẹ̀ni. Báyìí ni mo ṣe ṣe ẹ nà.
Tó bá lọ gbàgbé ẹ̀ síbì kan, ìyàwó lè pe fóònù ẹ̀jọ̀, hello, ó wá sọ́dọ̀ yín, ó gbàgbé handkerchief ẹ̀ sí, ẹjọ́ bá mi fi ránṣẹ́.
Olóhùn wá bí báyìí. Ẹ bá mi wo bẹ̀. Kọ́ wá ní kò dé bẹ́ẹ̀ léni o.
Kó wá ní òde bẹ́ẹ̀ lẹ́nu, kó tẹ̀ kó wá mẹ́rin, ẹ bá mi fi ránṣẹ́.
Ah.
Ah, ọwọ́ ẹ̀rọ la fẹ́ fi ránṣẹ́, ìbàjẹ́ 50,000, ó tẹ̀ lọ́rùn kan fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀n bí ọkùnrin mi lọ́dà bóyá tó ń ṣẹlẹ̀ láàárín bàbá àti wọn, ṣùgbọ́n kí bàbá náà wá sí wá pé tòótọ́ ni, àṣìṣe ni, kò tí ì díṣẹ́ èṣù, àṣìṣe ni.
Kó ṣàtìrí kinní yẹn nínú ilé nìyẹn.
Àbí bí Clinton ó kú jáde, ó lọ bẹ mọ́mì lẹ́tà nu yàrá, dákun foríjì mi, ó ṣẹlẹ̀ ní tòótọ́. Àbí nígbà ó sì bọ́ta, ó ní tòótọ́ ni. Ọ̀rọ̀ àti ọmọ àwọn tó ní kàn impeach ẹ̀, àwọn kan fọwọ́ sí kàn impeach ẹ̀, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní kó mọ bá ṣe èso ẹ fìyẹn lẹ́kọ́ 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 afàìdúrà ilé kó kọlà ẹyẹ lè lágbára jàre, ṣàfi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́.
Kó máa bá ṣe ẹ̀ lọ yín òjíṣẹ́ kankan lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Gbogbo tá à ń fa obìnrin ni wá, àwa lóbìnrin lórí ètò lẹ́ni, obìnrin mẹ́ta ló fẹ́ sọ̀rọ̀ papọ̀ lórí ètò lẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká lè lágbára, ká ṣàlàyé ṣì ń tẹ̀síwájú.
Ẹ káàbọ̀ padà sórí ètò yẹn Ká Ṣàlàyé léni ọjọ́ jímọ̀jímọ̀ olóyin àti pẹ̀kẹ́lú lóríṣiríṣi bó ti ń lọ ní ìlú wa níbí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, kí ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò? Ojúṣe obìnrin nínú kíkọ́ ìlú, níbo ló ti bẹ̀rẹ̀? Nínú ìdàgbàsókè ìlú, níbo ló ti bẹ̀rẹ̀? Kí ni ipa obìnrin nínú inú òṣèlú àti nínú kíkọ́ ìlú? Èmi àti Adéjọkẹ́ náà la ṣì wà ní orí ètò tá a tún jọ ń gbé e yẹ̀wò. Ẹ gbọ́ tí olórin yẹn kọ nígbà yẹn wípé wọ́n ní give our women right to rule. Ó ní lọ sí orílẹ̀-èdè káàkiri, wàá rí obìnrin tó ń ṣe takuntakun.
Bẹ́ẹ̀ni, ní ilẹ̀ tí àwọn mùsùlùmí gan tó yẹ pé ibẹ̀ ló pọ̀ sí jù, tí wọ́n ti fóbìnrin láàyè nígbà kan láti sọ̀rọ̀, ìpè kinní kan, obìnrin tí ń ṣe kinní, ó ti di ààrẹ, ó ti di ààrẹ.
Láti sọ̀rọ̀. Obìnrin ń ṣe takuntakun. Adéjọkẹ́, ṣó tiẹ̀ rí irú ipò obìnrin ní inú ìlú, nínú kíkọ́ ìlú, ó pọ̀ lọ jaburata.
Ẹ̀ka kọ́ bẹ̀rẹ̀ láti ibi tán ti bẹ̀rẹ̀. Obìnrin tán bá kọ́ kò lè kọ́ nǹkan kan.
Kò lè kọ́ nǹkan kan. Ṣé wá rí obìnrin
Tó bá tẹ̀ tí wá kọ́ tó wá tún gbà, ó máa lè kọ́ nǹkan.
Òun náà tuntun rẹ̀ kọ́.
Á tuntun rẹ̀ kọ́, á dẹ̀ tún rí nǹkan kọ́. Á wá bẹ̀rẹ̀ láti inú ilé.
Ṣé tí ẹ rí Ṣé wá rí àwa obìnrin, ibi tí ìdàgbàsókè ìlú ti bẹ̀rẹ̀ ni wípé nígbà tá a bá ní oyún sínú, tá a bímọ, nation kan la kọ́, tá a bá bẹ́yọ̀ kan.
Tó bá bí mẹ́rin, orílẹ̀-èdè ló kọ́, ló ti kọ́ yẹn.
O ti kọ́ nation mẹ́rin, bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè mẹ́rin ló ti kọ́. Tó bá wá ń kọ́ wọn, ìdàgbàsókè wọn ó ṣe kókó. Ìdàgbàsókè wọn á máa wá bùkún ìlú.
Á bùkún ìlú.
Àwọn náà ń dàgbà lọ nìyẹn.
Tó yẹra fi ṣe ti ìfáàrà mo ta fẹ́ pẹ̀kẹ́lù ẹni pé role of women in nation building, ojúṣe obìnrin nínú kíkọ́ orílẹ̀-èdè. Ẹ àwa wò ó pé àwa nìkan kọ́ la fẹ́ dọ́rọ̀ ìsọ̀, ká tiẹ̀ ká máa wá òye àwọn míì mọ́ láti ìgboro. Eléyìí la fi tẹkọ̀ létí lọ bá màmá wa nínú Olúwa kọ́ òun. Ẹ wò yẹn ní Prophetess Mary Ọládùgbàgbé.
Ọládùgbàgbé JP.
JP ni wọ́n ti lọ Jerusalem, tẹkọ̀ létí lọ, ti bọ̀. Wọ́n wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wò, ẹ jẹ́ ká kọ́ gbọ́ nǹkan tó sọ ná. Tá a bá padà dé, àtẹ̀síwájú. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Lórúkọ Olúwa, Ọlọ́run ò ní jẹ wá níyà. Ṣé mo wí pé oríṣiríṣi ọkùnrin ló wà, ṣùgbọ́n kò wá sí bó ṣe lè wù kó rí, obìnrin gbọ́dọ̀ support ọkọ ẹ̀. Ibi tí mò ń lọ náà nìyẹn pé obìnrin gbọ́dọ̀ support ọkọ. Tí ò bá dẹ̀ sí obìnrin, Nínú ayé ọkùnrin, ọkùnrin yẹn gan, àti live life wọn á fẹ́ difficult fún wọn díẹ̀. So obìnrin wọ́n ní ipa pàtàkì tí wọ́n ń kó nílé ayé. Ipa tí ó yẹ kó obìnrin kó ní orílẹ̀-èdè ó pọ̀. Tí ó bá sí pé ayé ti da ìdàkudà, obìnrin, ipa tó yẹ kán kó pọ̀. Well, ó yẹ kí obìnrin náà máa jókòó sílé ni o, káwọn daddy wa máa lọ ṣiṣẹ́ fún wọn. Ṣùgbọ́n nísìnyí, Nàìjíríà tá wà yìí kò gbà yẹn mọ́. Obìnrin gbọ́dọ̀ ṣiṣẹ́ dáadáa nípa orílẹ̀-èdè pé bóyá obìnrin, àwa Ọlọ́run fún wa ní ọgbọ́n àti ìmọ̀. Kì í ṣe pé Ọlọ́run fún àwọn ọkùnrin lọ́gbọ́n àti ìmọ̀, but nígbà míì ṣe mọ̀ pé tí ọkùnrin yẹn bá sọ pé, "Ah, olólùfẹ́ mi o, mo ní oye báyìí báyìí o," mo mọ̀ pé obìnrin yẹn máa fẹ́ support pé, "Daddy, oye tó wà lọ́wọ́ yín, ẹ jẹ́ ká fi ṣe nǹkan báyìí báyìí, ẹ jẹ́ ká fi ṣe nǹkan báyìí báyìí. Tí wọ́n bá fi ṣe nǹkan báyìí báyìí, oye báyìí báyìí máa yọ ń bẹ̀." Ṣùgbọ́n tí a bá fi lépa ti ọkùnrin, ọkùnrin ẹ mọ̀ pé àwọn like kan máa ṣe fàájì. Obìnrin mọ̀ nípa bí wọ́n ṣe máa fi ₦1 tí wọ́n ṣe máa sọ di 1 million. So obìnrin nípa orílẹ̀-èdè, obìnrin important dáadáa. Bá lè fún obìnrin láàyè láti ṣe iṣẹ́, àwa náà a máa ṣe pàtàkì o, a máa ṣe dáadáa ní Nàìjíríà because àti obìnrin tó bá tán bá lè fi jẹ bóyá president, a ti mọ̀ wípé obìnrin ń suffer because obìnrin wọ́n máa ru oyún, a máa gbé oyún sínú 9 months, ẹlòmíì gan oyún ẹ̀ máa tún lé, àrẹ ní tó oyún ẹ̀ máa jẹ́ pé ọdún kan. Nígbà tó bá bímọ tó, obìnrin á suffer. So obìnrin tó bá lè fi jẹ president, tó jẹ governor, ó mọ̀ wípé obìnrin wọn gbọ́dọ̀ kó yán obìnrin kéré. Tèmi bá wà níbẹ̀, bí ò bá jẹ́ pé ó bá wọn sùn, kò lè fún wọn níṣẹ́. Ṣùgbọ́n bí Ọlọ́run bá fún mi ní àǹfààní, ilé iṣẹ́ máa pọ̀ tí àwọn ènìyàn máa máa ṣe because ẹni tó bá ti ń lọ ibi iṣẹ́, ó ti mọ̀ pé òun máa rí owó ńbẹ̀ láti fi jẹun. Ìgbà tí ò síṣẹ́, tí ò sí anything làwọn èèyàn fi lọ ń jalè, tí wọ́n lọ fi ń ṣe olóṣó. Tí Ọlọ́run bá fún mi ní àǹfààní láti wà níbẹ̀, gbogbo nǹkan tí Ọlọ́run bá fún mi ní àǹfààní lèmi náà máa ṣe. Màá make sure pé iná wà. Màá make sure pé omi. Màá make sure pé àwọn ọmọ wọn lọ ilé ìwé dáadáa. Màá make sure pé títì, pé a ṣe títì. So màá make sure pé mo ṣe gudu méje yàyà mẹ́fà. Ilé ìwé mi wà tó jẹ́ pé owó tí wọ́n ti gbé lé school fees gan, ìyá ọmọ ńbo ló ti fẹ́ rí, bàbá ọmọ ńbo ló ti fẹ́ rí, àá dínkù. Ìjọba tó sọ pé school ọ̀fẹ́, nísìnyí kò sí school ọ̀fẹ́ mọ́, wọ́n ti ń gbowó. Kan ibi tí mò ń lọ gangan nìyẹn. Àwọn èèyàn wọ́n ti jẹ́ dòdò, wọn ò lè sọ òdodo mọ́. Àwọn obìnrin tí wọ́n wà nínú ipò bẹ́yẹn tí wọn ò lè ṣe, tọ́lọ́run gbé wọn ga, tí wọn ò lè ṣe, òun ni wípé wọ́n ti kà á sí pé bámbám àbí bẹ́ńbẹ́m ni mo yó mi, mo mọ̀ ṣe máa ń sọ, àwọn wọn ò rán anybody. So nǹkan tó fà á nìyẹn. Nínú àwọn tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ Olúwa tí wọn ò lè sọ òtítọ́, ó ku àwọn, ó ku Ọlọ́run. Ní ti ọ̀dọ̀ ní church tí àwa o, kò sí olóṣèlú tó máa wá sí church wa táwa ò ń sọ fún pé báyìí ni o, báyìí ni o. So àwa ò sí lẹ́yìn àwọn mọ̀dàrú, a ò sí lẹ́yìn wọn. Ohun tí èmi dẹ̀ fẹ́ sọ nípa ibi ibẹ̀ yẹn ni wípé ìfẹ́ owó ni àwọn ènìyàn ń lé. Àwọn wòlíì, ìfẹ́ owó ni wọ́n ń lé. So nígbà tí wọ́n bá ti ń fi owó dí wọn lẹ́nu, wọn ò dẹ̀ ní lè sọ òtítọ́ mọ́, wọn ò dẹ̀ ní lè direct wọn sí ibi tó yẹ kán direct wọn. So ìfẹ́ owó ni àwọn wòlíì ń lé. Àwọn òṣèlú, kò sí òṣèlú ní ṣọ́ọ̀ṣì wa. Bí òṣèlú bá wá dẹ̀ wá wà ní ṣọ́ọ̀ṣì wa, àwa máa tọ́ wọn sọ́nà wípé ẹ ṣe dáadáa o nítorí ọ̀la. Àmójútó ó pọ̀ nípa education wa fún àwọn ọmọ wa, nípa àwọn kan jáde ńsìn kò síṣẹ́. Mo mọ̀ pé obìnrin wọn á fẹ́ bá wa wáṣẹ́ fún wọn. Nípa wípé ẹ wo àwọn obìnrin ńsìn, àwọn sisi tó wà níta ńsìn, àwọn girls ńsìn, kò síṣẹ́ kankan tí wọ́n ṣe, wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́ o, ju kán máa ṣe olóṣó lọ. So bí obìnrin bá wà ńbẹ̀, obìnrin máa mójútó gbogbo nǹkan yẹn. Bí àwọn ọmọ wa ò ṣe ní kùnà, bí wọn ò ṣe ní jìn sínú ọ̀fìn ayé. So bí obìnrin bá wà ńbẹ̀, èmi mọ̀ pé wọ́n á ṣe gudu méje yàyà mẹ́fà. Tí obìnrin bá ti lè, tó bá yẹ, tọ́lọ́run bá gbé ògo fún wa o, Irú èmi báyìí, Ọlọ́run bá gbógo fún mi o, èmi mọ̀ wípé mo máa ṣe gbogbo ohun tó ń dalé ayé rú. Mo mọ̀ pé a máa mójú gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni wípé kólúkúlùkù kan ṣọ́ra. Orílẹ̀-èdè yìí ní agbára púpọ̀ púpọ̀. Ẹni bá dúró kó máa wo ẹ̀yìn wò, ẹni bá ń sáré náà kó máa wo ẹ̀yìn wò. Gbogbo ẹ̀yin youth pátápátá, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká forí ara wa pamọ́, nítorí gbogbo àwọn ènìyàn náà ń ṣèjọba. Ìjọba tí àwọn ènìyàn ṣe bẹ́ẹ̀ ni pé kí gbogbo ènìyàn ó kú lọ́jọ́ kan. Ṣùgbọ́n ìmọ̀ràn mi ni fún gbogbo àgbáyé ni wípé kólúkúlùkù kó ṣọ́ra. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, wọn ò ní fi ẹ̀jẹ̀ mi àti yín ṣe ètùtù fún orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí mo fẹ́ sọ lórílẹ̀-èdè ni pé mo bẹ̀ àwọn aṣáájú wa lókè, àwọn bàbá wa lókè tí agbára wà lọ́wọ́ wọn. Mo bẹ̀ wọ́n wípé kán ṣàánú wa lórílẹ̀-èdè yìí, nítorí àwọn mẹ̀kúnnù wọ́n ń pariwo. Ẹni irú iṣẹ́ wa yìí la fi mọ̀. Àwọn bàbá wa tó wà lókè, lórúkọ Olúwa wọn ò ní jábọ́. Kán ṣàánú fún wa, kán ṣàánú wa, kán gbà wá. Mo gbàdúrà fún orílẹ̀-èdè yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ibi tó ṣókùnkùn pátápátá lórílẹ̀-èdè yìí, kọ́lọ́run kó bá wa tan ìmọ́lẹ̀ sí. Lórílẹ̀-èdè tá a wà yìí, kọ́lọ́run kó jọ kó dáwọ́ ogun dúró. Lórílẹ̀-èdè tá a wà yìí, kọ́lọ́run kó là á kọjá. Lórílẹ̀-èdè yìí, kọ́lọ́run kó fúnra rẹ̀ jọba. Lórílẹ̀-èdè yìí, gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀ lórúkọ Olúwa, kọ́lọ́run kó parẹ́. Lórílẹ̀-èdè yìí, kọ́lọ́run kó jọ kó gbà wá lórílẹ̀-èdè yìí o, kọ́lọ́run kó ṣàánú fún wa. Jésù agbára wa.
Abẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu màmá wa Prophetess Mary Ọládùgbàgbé pẹ̀lú nǹkan tí wọ́n sọ. Ọláyínká, mo ní nǹkan tí mo tún fẹ́ dìmú nǹkan tí ìyá ẹ̀ sọ. Ó sọ kinní kan pé obìnrin tó bá jẹ́ ààrẹ àbí tó bá jẹ́ adarí, wọ́n á rójú sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, àlàáfíà, kí ni wọ́n tó sọ náà?
Ìtọ́jú àwọn ọmọ.
Ìtọ́jú àwọn ọmọ.
Àwọn ọ̀dọ́.
Wọ́n ní Wọ́n á so pọ̀ mọ́ pé obìnrin ní àánú nítorí ó gbé ọmọ sínú fún oṣù 9. Wọ́n ní tẹlómi kan tó kọjá lóṣù 9.
Wọ́n ní tẹlòmíì kọ́dún kan.
Ẹ àlè ní wọ́n rí sọ torí ipò tí wọ́n wà, àyè tí wọ́n dì mú, ó jẹ́ ipò pàtàkì. Tá bá wò pé irú nǹkan bẹ́ẹ̀ ó máa ń ṣẹlẹ̀ pé ìyẹn ni obìnrin fi lè ṣe dáadáa tó bá fi lè jẹ́ adarí ní ipò kan. Ṣé ìwọ ní ṣókí, ǹjẹ́ ò ní sọ pé ìbò tá a fẹ́ dì, gbogbo obìnrin tó bá ti wà ní ipò àdíje, ká mọ bu ọwọ́ lù wọ́n, ká mọ dìbò fún wọn lọ?
Nǹkan tí màmá wa ń sọ náà nìyẹn pé gbogbo obìnrin, àwa náà gẹ́gẹ́ bí obìnrin lórí ètò, à ń sọ fún yín ẹ̀yin aráalé pé gbogbo ibi tẹ́ ẹ bá ti rí pé obìnrin ló wà, ẹ jẹ́ ká fi ọwọ́ lubẹ̀. Ìdí ni wípé tí a bá fọwọ́ lù, tí àwọn obìnrin yẹn ṣe dáadáa, á tún fún àwọn obìnrin míì láàyè ní ọjọ́ iwájú láti tún lọ sí.
láti tún lọ síbẹ̀.
Ẹ kàn tí ẹ fáwọn obìnrin láàyè.
Bẹ́ẹ̀ ni, ó ní pé àkókò àwọn obìnrin lélẹ̀ ẹ̀, kì í ṣe àsìkò youth nìkan. Àsìkò youth ni, àsìkò obìnrin ni. Àwọn láti tún pọ̀ nínú àwọn tó ń gba káàdì ìdìbò kíá ní wàrà ń ṣẹ̀ṣà gbogbo wa pátápátá, kárí pé a ṣe àtìlẹ́yìn tó nípọn fún obìnrin, nítorí obìnrin ni mí, obìnrin ni wá, Obìnrin lẹ́yìn náà.
Obìnrin ni wá.
Ẹ̀yin bàbá wa, orílẹ̀ jẹ́ o, ẹ̀ ní dìrù, ṣùgbọ́n ẹ̀ tì wá lẹ́yìn, kábàá yín tó ọwọ́ yín ti kún.
Láyé,
Ẹ jẹ́ ká bọ́ síwájú, ká máa ṣe ìṣó tó àníri jù báyìí lọ lórí ètò Ká Sálàyé títí ọjọ́ mìíràn tá a tún máa bára pàdé.
Títí ọjọ́ mìíràn tá a máa fa ayọ̀, ìdùnnú àtàláfíà pàdé. Obìnrin ní gbogbo wa tí Adéjọkẹ́ ti sọ, ṣùgbọ́n èyí tó ṣe kókó ni pé ẹ lọ gba PVC yín. Adéjọkẹ́ bá mi sọ fún wọn, ẹ gba PVC yín, òun ni agbára yín láti yan ẹni tó bá wù yín síbẹ̀.
Kẹ́sì dìbò.
PVC yín ni agbára yín, ẹ lọ gbà nítorí pé ó ti súnmọ́lé o.
Tó bá tún àgbà kán lò ó.
Ẹ lò ó.
Ìjọba tètè, ìjọba ìpínlẹ̀ Èkó tó fún wọn lọ́jọ́ 4 báyìí kan lọ, àwọn òṣìṣẹ́ ni o.
Ní ọlọ́kan òjọ̀kan ẹ̀.
Nípele nípele.
Ẹ jọ̀ọ́.
Látọ̀dí 24 sí on the twenty seven
Ẹ lọ gba PVC yín, ó ṣe kókó gẹ́gẹ́ bá Adéjọkẹ́ ṣe sọ, kẹ́ ẹ lò ó ní. Ó tún di ọjọ́ mìíràn tá a tún máa pàdé. Ó dàbọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn.
Bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.